وكذلك نفصل الآيات ولتستبين سبيل المجرمين.
Pẹ̀lú gbogbo ń tà ń wí, tábà wá rí tí Sayyidul Khu'i nínú tíra Thumma Ihtadaytu ti Dr. Muhammad Tijani tó fi Tijani alẹ̀ di ṣíà, ó ti inú àná kékeré bọ́nú àná ńlá, Ọlọ́run kó ṣọ́ àbí méjèèjì, tó ń sọ ń bẹ̀ wípé Sayyidul Khu'i Abul Qasim, ìgbàgbọ́ ẹ̀ ni pé àwa mùsùlùmí ọ̀kan náà ni wà. Ó ní wàlá yakhtalifu shi'atu àní sunnati illa fil umuri al-fiqhiyya, ibi àwọn ọ̀rọ̀ fíkì, àwọn àdájọ́ ẹ̀sìn, bá ti ṣàlọ́lá, bá ti kírun, bá ti wẹ̀ jánábà, bá ti wẹ̀ fókù, ó náà ní ìyapẹnu tó wà láàrin wa. Ṣíà ò yàtọ̀ fún sunna. Kama yakhtalifu ahimmatul madha'ibi sunniyyati anfusuhum, ìyapẹnu tí ń bẹ láàrin àwọn tá a jẹ́ ṣíà àtàwọn tí wọ́n jẹ́ mùsùlùmí yòókù kò yàtọ̀ fún ìyapẹnu tí ń bẹ láàrin àwọn madha'ibu ahli sunna, bí ìyapẹnu tẹ́ẹ̀rì láàrin Abu Hanifa sí Shafi'i, láàrin Malik sí Ahmad bin Hanbal àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ̀mọ̀ ìyá mi lẹ́sìn Islam, ẹ dákun, ta ni Abul Qasim al-Khu'i? Ta ni ń tàn gan pẹ̀lú ọ̀rọ̀ rádaràda yìí? N tó sì dájú òun náà ni wípé ẹni tó kọ tírà ìtàn pé ní Muhammad Tijani, òun ni kadhab, ọba àwọn òpùrọ́. Iṣẹ́ tí ẹni kó máa parọ́ náà, ẹni bá mọ Muhammad Tijani dáadáa yóò mọ̀ pé ọ̀kan náà àwọn òpùrọ́ tí wọ́n gbé yìí nù rọ́ pípa ni. Tíra Abul Qasim al-Khu'i gangan fún rẹ̀, òun náà ni ẹjẹ́ àlọ́ wo nu Mawsu'atul Imam al-Khu'i, volume 35, Misbahul Faqaha fil Muamalat, tá bá lọ sí page 496. Lẹ́yìn ìgbà tí Abul Qasim al-Khu'i sọ ewu tó ń bẹ ń bi kéèyàn máa sọ̀rọ̀ ẹ̀yìn, kéèyàn máa fẹnu bẹ́ẹ̀ ní kejì jẹ́, ó wá tún fi kún wípé hurmatul ghibati mashrutatun bil iman, ṣùgbọ́n aburú ta ní bẹ́ẹ̀ bí máa sọ̀rọ̀ ẹni láì dá lẹ́yìn yìí, ìkìlọ̀ tá a ṣe níbi máa sọ̀rọ̀ ẹnì kejì láì dá lẹ́yìn yìí kò bẹ́ni tí ì bá ṣe ṣín in wí o, torí pé ẹni tí ì bá ṣe ṣín in, èèyàn lè sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn bó bá ti wù ní. Ó ní almuradu minal mu'mini huna, mùmíní tá a gbọ́dọ̀ pẹ̀gàn ẹ̀, tá a gbọ́dọ̀ bà ló kọjẹ́, tá a gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn láì dá, òun náà ní man amana billahi wa bi rasulihi wa bil mi'adi wa bil a'immati lisnai ashar. Abul Qasim al-Khu'i ní mùmíní gidi, ẹni tí ṣì àrí lọ́mọ ìyá wọn, òun náà lẹni tó nígbàgbọ́ nù Allah, tó nígbàgbọ́ nù anabi sallallahu alayhi wa sallam, tó nígbàgbọ́ nù ọjọ́ kan yìí tí ṣe jẹ́ alkiyama, tó wá nígbàgbọ́ nínú àwọn ìmáàmù ṣíyà méjèèjìlá tí Ali ibn Abi Talib ń jà kọ́kọ́ nú wọn, tí Al-Qa'imul Hujja Muhammad ibn al-Hasan al-Askari tóun jẹ́ ìkẹyìn wọn. Wa man ankara wahidan minhum, ẹni yòówù tí yóò bá nígbàgbọ́ nínú ẹnìkan nínú àwọn ìmáàmù méjèèjìlá tá a wí wọ̀nyí, jazat ghibatuhu, ó tọ́ ká sọ̀rọ̀ ẹ̀ láì dáa, kódà níbòmíì ó tọ́ ká kẹ́sùn sí i lẹ́sẹ̀. Mi ò fẹ́ kà á jù báyìí lọ torí pé àpàdà máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí gangan nígbà míì insha Allahu ta'ala. Ṣé ẹ ti rí àwọn tí wọ́n láwọn fẹ́ wa tọkàntọkàn nísìn? Ṣé ẹ ti rí àwọn ṣíà tí wọ́n ń pè wá ní dúdú inú ẹ̀yìn ojú wọn? Ṣé ẹ ti rí pò tí wọ́n fi àwa mùsùlùmí táyì ṣe ṣíà sí nísìn? Ṣé ẹ rí pọ́mọ ìyá ni wá lóòótọ́? Nínú tírà míì tí í ṣe ti Abul Qasim al-Khu'i, ọ̀kan náà àwọn àgbà àfa ìjọ ṣíà tí wọ́n ṣẹ̀ lọ ní kòpẹ́kòpẹ́, tíra Siratu Najat fi ajwibatil istifta'at, tá bá lọ sí page 438, wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ Abul Qasim al-Khu'i, òun náà ní question number 1375. Wọ́n ní laqabul mu'mini khasun li shi'ati ahli al-bayti alayhimus salam, hal yuqalu lish-shi'iyyi mu'minun hatta law taraka al-wajibat kas-salati masalan? Wọ́n ní rẹ̀ àfa àwọn àgbà, ohun tá a ti mọ̀ ní wípé ṣíín òun la máa ń lo gbólóhùn mu'min fún, ìyẹn ni pé àwọn ṣíà nìkan ni mu'minun. Ṣé ẹ ti rí báyìí nísìn tó fi já sí wípé tí ṣíà bá pè wá lọ́mọ ìyá wọn, ó yẹ ká tọ́jú wọn wò wípé àbẹ́ lálàáfíà ni, ṣáwa lẹ fẹ́ máa mú ṣeré, àwa lẹ fẹ́ máa gbẹ̀ngàn, àwa lẹ fẹ́ máa tàn. Ṣé báwọn náà lẹ́rí tí wọ́n ń tú gbólóhùn innamal mu'minuna ikhwa, àwọn lẹ́rí tí wọ́n ń tú gbólóhùn ya ayyuhal ladhina amanu ijtanibu kasiran mina zanni, tí wọ́n ń tú sí wípé àwọn mùmínì tọ́lọ̀ ń sọ ń bẹ̀ yẹn, òun náà ni àwọn táwọn jẹ́ ṣíyà láàrin ara wọn. Olùbéèrè wa béèrè wípé àwa tá a jẹ́ ṣíyà, àwa ni mu'minun. Ǹjọ́ tọ́ kó já sí pé ṣíín tó fi àwọn ojúṣe ọ̀ràn yẹn lẹ́nu ẹ̀sìn tí ò ṣe bí ìrun kíkí, ṣíín tí ì bá kírun déédéé, ǹjẹ́ a lè pè ní mu'min? Abul Qasim al-Khu'i ó ní naam, yuqalu lahu mu'min, ó ní mu'min náà ṣì ní nǹkan kan ò ṣe é, mu'min náà ni. Tó ń túbọ̀ sí pé àwọn mùsùlùmí tá à ń ṣe ṣíà, àbá kírun ká pẹ́ mọ́ṣáláṣí jù tẹ́ ẹ̀ kírun lọ, àìṣe mu'mini.
Ṣùgbọ́n ṣíà tó ń fi ìrun ṣeré àbí tó fi àwọn ọ̀ràn yẹn ẹ̀sìn lónìí lẹ̀ tí yóò ṣe, mùmíní náà ṣì ni. Ó bá di lálùkìyàmọ̀, inú àlìjáná lòún lọ tiẹ̀. Ẹ jẹ́ kó lọ́dọ̀ Abul Qasim al-Khu'i, ká kọjá sọ́dọ̀ àfa ṣíà mi, gbajúgbajà àwọn àfa ṣíà tí wọ́n ń pè ní Ruhullah al-Musawi al-Khumaini, ẹni àánú tó sọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ṣíà àsìkò wà yìí nù. Òun náà ṣaláì dá sọ̀rọ̀ náà nínú tírà ẹ̀ tó pè ní al-Makasib al-Muharrama. Tá bá lọ sí page 378 nínú volume 1, ó ń sọ ń bẹ̀ wípé fayakunu khitabu ya ayyuhal mu'minuna mutawajjihan ila al-mu'minina al-waqi'iyyin. Ó ní gbólóhùn ya ayyuhal ladhina amanu àbí ẹ̀yin mùmìnì nínú al-Qur'an, àwọn tó ń bá wí náà làwọn ṣíà táwọn jẹ́ mùmìnì tòótọ́. Wa in ikhtalafat arkanuhu bihasabil azman min ghayri an yakuna al-khitabu min awwal al-amri mutawajjihan ila shi'a hatta yustab'ad, siyama idha kana al-muradu bil-mu'min ash-shi'ati al-imamiyya al-ithnay ashriya. Ó ní mùmìnì tòótọ́, òun náà lẹni tó já sí wípé ó nígbàgbọ́ nínú àwọn ìmáàmù ṣíà 12, òun la lè pè ní mùmìnì nínú ẹ̀sìn Islam. Wa amma al-akhbar, ó ní ẹ̀rọ àwọn ẹ̀gbàwọ́ ọ̀rọ̀, àwọn àhàdìsì tó wáyé, famashtamalat ala al-mu'mini fakadhalik, tó bá ti gbé wá wípé mùmìnì ni ọ̀rọ̀ yìí ń bá wí, ẹ lọ́mọ wípé ẹni tí wọ́n pè ní mùmìnì nínú àwọn àhàdìsì àwọn táwọn jẹ́ ṣíà, òun lẹni tó nígbàgbọ́ nínú àwọn ìmáàmù ṣíà 12. Ó wá fi kún wípé wa mashtamalat ala al-akhi la tashmaluhum aidan. Ó ní bẹ́ẹ̀ ni ibi tí wọ́n bá ti lo gbólóhùn al-akhu, ọmọ ìyá, nínú ìgbàgbọ́ ṣíà, ó ní kò kó àwọn mùsùlùmí tí wọ́n ṣe ṣíà sínú, li adamil ukhuwati baynana wa baynahum, torí wípé kò síjọmọ ìyá kankan láàrin àwa tá a jẹ́ ṣíà àtàwọn mùsùlùmí tí wọ́n ṣe ṣíà yẹn. Ba'da wujubil bara'ati anhum wa an madhhabihim wa an a'immatihim, torí ẹ̀kọ́ táwọn aṣáájú wa kọ́ wa, òun náà ni wípé kárí wípé àní nǹkan ṣe pọ̀ pẹ̀lú àwọn mùsùlùmí tí wọ́n ṣe ṣíà òní. Gbogbo àwọn madhahibu wọn tí wọ́n ń tẹ̀lé, madhhabu Abi Hanifa, Malik, Ashafi'i, Ahmad bin Hanbal, kárí pa kọ́gbó masáìbù náà sílẹ̀, ọ̀nà àdánù ni, ọ̀nà ṣìnà làwọn ọ̀nà náà. Wàhánà ayé mẹ́tì àwọn afáwọn tí wọ́n láwọn ń tẹ̀lé, kárí wọn nírì ẹni àdánù, ẹni ṣìnà, ẹni ìyá wájú Ọlọ́run. Kama tadullu alayhi al-akhbar waqtadatuhu usulul madhhab, gẹ́gẹ́ bó ti já sí wípé eléyìí ló fìdí múlẹ̀ sínú àwọn ẹgbẹ́ gbẹ̀lẹ́gbẹ́ àwọn ẹ̀rí èyí tó wáyé nínú ẹ̀kọ́ àwọn aráalé ànábì tí wọ́n kọ́ wa. Bẹ́ẹ̀ sì ni àwọn àgbàgbọ́ wọ̀nyí ní ìpìlẹ̀ ìgbàgbọ́ àwa tá a jẹ́ ṣíyàn. Ẹ̀yin mọ̀ ìyá mi ní ẹ̀sìn Islam, ntí Khomeini sọ́nbì náà, láìpẹ́ tá a bá ń tẹ̀ wájú, á tún padà máa kàn máa sí jù báyìí lọ. Ṣùgbọ́n mo rí pé clear nísìnyí nínú ọ̀rọ̀ Khomeini náà wípé àwọn ṣíyàn àtàwọn táyì ṣe ṣíyàn àìṣọmọ ìyanu ẹ̀sìn. Ẹ̀ mọ̀ ìyá mi ní ẹ̀sìn Islam, kí ló wá kó sí Ali Sistani lágbárí tó fi rò pé òun lè tan àlùmọ́ Nabi sallallahu alayhi wa sallam lẹ́yìn gbogbo àkọọ́lẹ̀ wọ̀nyí, kó wọn wá sọ fara yìí wípé
قل أنفسنا ولا تقل إخواننا.
Ahlu sunnati anfusuna, ẹ̀mí àwọn ṣíyàn làwọn tá a jẹ́ mùsùlùmí tá ìṣe ṣíyàn ṣe. Ṣe rí pé àìfinipéni, àìfihàn pèèyàn tí márò kó sábà ń tẹ́wọ̀lù, òun náà lọ̀rọ̀ Ali Sistani àti gbogbo àwọn ojúgbà ẹnu àwọn ṣíyàn. Ṣàtìrí nísìnyí wípé ọ̀rọ̀kọ̀rọ̀ tó tẹnu Ali Sistani jáde, ọ̀rọ̀ mùnáfìkì ni. Nítòsí mú wa sọ bẹ́ẹ̀, òun náà làwọn àkọọ́lẹ̀ oríṣiríṣi èyí tá a ka ọ̀rọ̀ nú ẹ̀ jáde sí wa létí. Ṣíyàn ò rí àwọn mùsùlùmí tí wọ́n ń ṣe ṣíyàn lọ́mọ ìyá wọn. Ibi òwú tẹ́ bá ti bá wọn pàdé tí wọ́n ń ṣe bí ẹni pé wọ́n nífẹ̀ẹ́ yín mùsùlùmí, ẹ mú wọn dáadáa o, wọ́n yìí sọ̀rọ̀ ẹ̀yìn o.
Àwọn ọmọ ìyá wa alùsùnà, àwọn ọmọ ìyá wa sòfíà, àwọn ìyá wa alkọ̀dìríyà, tìjàníyà, asàsìlíyà, aljàfàríyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ìyá wa ahmadiyya.
Bẹ́ẹ̀ àlá bá wọn ṣe. Àwọn ni wọ́n dúró ń dúró ọ̀tá fàlìhùmà nàbì sallallahu alayhi wa sallam. Kódà tí Ali Sistani sọ, ó ju ọ̀rọ̀ táwíríyà tí Yasir Habib ìṣùbẹ̀lẹ̀kéwù ní pè lọ.
السيد السيستاني إن صحت عنه هذه المقولة فهو نوع من التورية، يوهم المخالف بشيء وهو في قرارة نفسه بينه وبين الله تعالى يعني شيئا آخر، نوع تورية هذا من أجل الصالح العام، من أجل المصلحة العامة.
Kì í sọ̀rọ̀ táwíríyà, kì í sọ̀rọ̀ pé ọ̀tọ̀ ni tí ó gbà lérò. N tó gbà lérò ni wípé àwọn táwọn jẹ́ ṣíyà gangan ni ahlùsúnà. Ó jù bẹ́ẹ̀ lọ. Tó bá jásí pé n tó gbà lérò ni pé àwọn táwọn jẹ́ ṣíyà ní ahlùsúnà, ọ̀rọ̀ bá máa níwọ̀nba. Oníkálukú náà ló ń kílèmù wípé òun ni ahlùsúnà, kódà Ahmadiyya ń pera wọn láhlùsúnà. Ṣùgbọ́n tó dájú ni wípé n ti ń bẹ lábẹ́ ọ̀rọ̀ náà, òun náà ni fìlàkàyè àwọn mùsùlùmí ṣeré, ìfẹ̀jẹ̀ dúdú sínú tutọ́ funfun síta, òun nìtumọ̀ ọ̀rọ̀ náà. Kódà látinú àkọọ́lẹ̀ Ali Sistani fúnra ẹ̀ gan, ojúlówó kèfèrí ló pè àwọn táyì ṣe ṣíyàn. Ó ní zakati ṣín bá yọ, kò gbọdọ̀ dọ́dọ̀ ẹni tí ìbá ṣe ṣín. Kí ló tún kù?
Tẹ́ tó fẹ́ ká ṣe lálàyé péjọ ṣíà òróore ru àlùmọ́ Ànábì sallallahu alayhi wa sallam, báṣìírí ẹni bí bá ti tú láwùjọ mùsùlùmí, ẹ má tún jí ó bò mọ́. Bákan náà, nínú tírà Rasailul Muhaqqiqil Karki, tabawonu apá kejì tápẹ́ ní Al-Majmu'atu Thaniya, page 319, mas'ala, wọ́n béèrè béèrè kan. Ma qawluhu mudda zilluhu fima idha qala Zaidun li Amr. Eré àfáà àgbà, kí lẹ fẹ́ sọ fún wa tó bá ṣẹlẹ̀ pẹ́ nìkan nínú àwọn táwọn jẹ́ ṣíà ó pe ẹnìkejì ẹ̀ ní sunni, bóyá ó ń bá ṣàwàdà, ó wá ní ìyá sunni, ṣíì pé ṣíì kejì ẹ̀ ní sunni, ìyẹn mùsùlùmí tí kìí ṣe ṣíì, wàhúwà ṣíìyàn, bóyá min wàhúwà ṣíìyùn, tó sì já sí pé ẹni tán pè ní sunni yìí ṣíì lòun náà, fama yastahiqqu min al-uqubati ash-shar'iyya bayyinu tu'jaru. Àfàwà ọlọ́run jẹ́ àríyìn pẹ́, kí ni ìjìyà tó ń bẹ fẹ́ni tó pe ṣíì kejì ẹ̀ ní sunni? Ẹ dákun, ẹ máa yá mi ní ẹ̀sìn Islam, abẹ́ rírù béèrè yìí báyìí, ẹ jẹ́ àgbọ̀dà aljawab. Ó ní èsì ni pé athiqatu billahi wahda yu'azziruhu hakimu shar'i sharif. Ó ní bẹ́ẹ̀ ni ìjìyà ń bẹ fún tọ̀hún, ṣùgbọ́n ẹni tí ó fìyà náà jẹ́ òun náà ní sharia court. Tí wọ́n bá gbé ọ̀rọ̀ ẹ̀ lọ sọ́dọ̀ adájọ́ ẹ̀sìn, òun ni ó dá lẹ́jọ́ náà. Yóò lọ san fáìnì ni o, àbí yóò lọ ṣẹ̀wọ̀n bí ọ̀sẹ̀ bíi mélòó àbóṣù mélòó, kó lọ wéré kó dé wéré. Ntadájọ́ ẹ̀sìn bá rí i pé ó yẹ kóun ṣe fún un kó lè máa jẹ́ ìtanràn àti jìyà forúkọ burúkú tó pe ẹnìkejì rẹ̀ ni, ẹnìkejì yẹn ti lẹ́tọ̀ọ́ sí ìyà. Wa yathbutu shar'an ta'ziran yarda'uhu. Ìjìyà tó bá sì bá a mu, òun náà ní kádájọ́ fún ẹ máa yá mi ní ẹ̀sìn Islam, ṣé ọ̀rọ̀ tá a wí àbí mi ṣé ó lágbára tó bá wọn? A ó jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ ṣíyà. Kó o pe ṣíyìn ní súnní, n tó túmọ̀ sí lọ́dọ̀ wọn ni pé o ti pè é ní kèfèrí. Tí ṣíyà bá ń wí pé ọmọ ìyá àwọn ni wá, ṣẹ́rí pé ó yẹ ká kíyèsí wọn dáadáa, ká má bàa finá sórí òrùlé sùn. Ọ̀nà méjì ní ṣíyà máa ń gbà lo gbólóhùn al-iman. Níbòmíì, wọ́n ní general meaning tí wọ́n ń lò fún. Ṣíyà lè pé àwa tá a jẹ́ mùsùlùmí yòókù kókó wa ní mùsùlùmí. Tẹ́ bá bèèrè lọ́wọ́ ṣíyà pé ṣé o gbà pé mùsùlùmí ni wá? Á ní naam, mo gbà pé mùsùlùmí ni. Ṣẹ́rí gbólóhùn mùsùlùmí lọ́dọ̀ ṣíyà kò tiẹ̀ tọ́ka sí wípé yẹn ń jẹ́ mùsùlùmí. Nígbà míì, wọ́n á lò ó ní general term fún gbogbo ẹni tí òun náà bá ti ń kírun, tó nígbàgbọ́ nínú Allah, tó sì nígbàgbọ́ nínú Anabi sallallahu alayhi wa sallam. Generally, ṣíyà ó pè ní mùsùlùmí, ṣùgbọ́n wọn mí ni wípé mùmíní ni, ó nígbàgbọ́ nínú Ọlọ́run, ó lẹ́tọ̀ọ́ sí kó wà àlùjánnà. Wọn àgbá lérò pẹ̀lú àwọn àlàyé tá a padà máa ṣe tó bá padà yá. Ìgbà míì, gbólóhùn mùmíní, wọn á máa lòun náà in a general sense. Wọ́n lè lò ó fún àwa tá a jẹ́ mùsùlùmí ahlu sunna tá a ṣe ṣíyà, àmọ́ wọn ò gbà á lérò pé mùmíní ni wà ń tòótọ́. Wọ́n kàn lò ó fún wa ní ala sabilil majaz. Wọ́n kàn yá lò fún wa pé kì í ṣe mùmíní, ẹ̀ ṣàjà pé bẹ́ẹ̀. Nínú tíra Alhadaiqu Nadira fi Ahkamil Itrati Tahira, tá bá lọ sí volume 18, page 131, àfa àwọn ṣíyà tá ń pè ní Yusuf al-Bahrani, ó sọ ń bẹ̀ wípé ó láti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tẹ́lẹ̀ nínú tíra wa tá a pè ní Ashihabu Thaqib. Kí ni túmọ̀ anasib? A ṣàlàyé fún wa ń bẹ̀ wípé gbogbo àwọn mùsùlùmí tí wọ́n ń ṣe ṣíyà, kèfèrí ni wọ́n. A sì kọ́ àwọn ẹ̀rí lóníranran wa léyìí tó fi ń rinlẹ̀ wípé àní wọn nípìn nínú Islam. Wa annahu laysa itlaqul muslimi alayhim. Ó ní bẹ́ẹ̀ sì ni a jẹ́ kó yé wa wípé ìpè wọn ní mùsùlùmí tá a bá pè wọ́n gbà míì, illa min qabili itlaqihi ala al-khawarij wa amsalihim. A kàn ló gbọ́dọ̀ mùsùlùmí fún wọn ni, àmì ni pé mùsùlùmí ni wọ́n ń tòótọ́. A lò ó fún wọn bá a ti lo gbólóhùn mùsùlùmí fún khawarij àtàwọn ìjọ yòókù nínú àwọn kèfèrí, nínú àwọn ẹni àánú. Ẹnu tá a fẹ́ lò ń bí ní ẹ̀yọ́ màyá mi ṣáà rí pé àfa yìí nìsín ojú yé wa. Ó ní táwọn bá kàn lo gbólóhùn mùsùlùmí fáwọn tá a jẹ́ mùsùlùmí tá a ṣe ṣíyà, àwọn lo majazan, àwọn míì ní pé mùsùlùmí ni wọ́n ń tòótọ́. Irú ọ̀rọ̀ yìí náà lẹ́rìí kà nínú tírà Jawahirul Kalam ti Muhammad Hasan Najafi, volume 23, page 112. Ó láwọn àdájọ́ míì ń bẹ tí wọ́n gbé kalẹ̀ láti lò pẹ̀lú ẹni tí ì ṣe ṣíín, tí ó dàbí ẹni pé mùsùlùmí ni. Ó ní wọn àmì ẹ̀ pé mùsùlùmí ni, wọ́n kàn gbé kalẹ̀ ni nítorí àwọn sábàbí kan, torí pé èèyàn ò lè ṣàì nígbàgbọ́ náà àwọn ìmáàmù ṣíà méjèèjìlá kó sì máa jẹ́ mùmíní. Ó ní wa ala kulli hal faqad zahara ikhtisasul hurmati bil mu'minina al-qa'ilina bi imamati al-a'immati al-ithnay ashar Duna ghayrihim minal kafirina wal mukhalifina walau bí inkari wahidin minhum alayhimus salam. Ó ní olùgbàgbọ́ òdodo tá a lè sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn, tá a lè fẹnu bàjẹ́, tá a lè parọ́ mọ́, tá a gbọ́dọ̀ ṣe gíbà rẹ̀, òun náà lẹni tó nígbàgbọ́ náà àwọn ìmáàmù ṣíyà 12. Ṣíyà kò síbi títẹ̀ kí yàwó ọ̀nù gbèsè ayé wọn, torí pé wọn lè máa làmọ́ alórí káàkiri pé kèfèrí ni wá, kèfèrí ni wá, káwa àti wọn ó rẹ́. Ló fà á tó fi já sí wípé wọn a máa lo gbólóhùn mùsùlùmí fáwọn mùsùlùmí táyì ṣe ṣíyà, tó sì já sí pé nǹkan míì ni wọ́n ní lódò okun wọn. Láfikún, Yusuf al-Bahrani ó tún sọ ní page 134 wípé ó ní fa inna isbata al-ukhuwati bayna al-mu'mini wal-mukhalifi lahu fi dinihi la yakadu yadda'ihi man shamma ra'ihata al-iman wala man ahata khubran bí akhbari sadati al-a'yan listifadatiha biwujubi mu'adatihim wal-bara'ati minhum. Ó ní kí ṣín kan wá gbà wípé ọmọ ìyá òun lòun àtẹ̀ntì kìí ṣe ṣín, ó ń tọ́ka sí wípé ṣín òun fúnra ẹ̀ gan náà ò gbóòórùn tá ń pè ní iman. Báfa yìí ti wí, ó ní kò gbóòórùn tá ń pè ní iman, yẹn ni pé òun gan fúnra ẹ̀ ò kì í ṣe mùsùlùmí. Ẹ̀ bàyá mi, ó ní torí pé ọ̀pọ̀lọpọ̀ làbárì ẹ̀gbà wa ló wá látọ̀dọ̀ àwọn ìmáàmù àwọn ṣíà tó ń jẹ́ kó yé àwọn wípé àwọn gbọ́dọ̀ ráwọn tí wọn ìbá ṣe ṣíà ní kèfèrí, káwọn sì rí wọn lọ́ta wọn.